Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣe olórí lẹ́yìn ẹ wá máa ná wọn lówó báyìí, ẹ máa ní shop my money. I don't care. I don't care. Because you get a plenty. My money, my money. I don't care. I don't care. Ọwọ́ yóò ní kàtàlẹ́ àpò. Ẹ jókòó, ẹ mú ring yẹn lẹ́ẹ̀kan náà. Máyégún, ẹja ṣe bẹ̀yẹn pọ̀. Ẹ mú ring yẹn. Òrùka traditional marriage ni. Òrùka ìfẹ́ ni. Rọ́pò ọwọ́ tó fẹ́ gbà sí ọwọ́ náà ò ní gé sọnù. Dìde respectfully, honourably. Máyégún sà, ẹ má bínú pé ọmọ kékeré yìí pèsè fún yín sà. Ẹ súnmọ́ Àjíkẹ́, ẹ fún ní peck ní forehead ẹ̀. Another peck on her nose. On her two cheeks, sir. Gbòòsà. On her chest, ẹ má lọ danger zone o. Danger zone, sir, ẹ má lọ danger zone. Ó yẹ wá fi òrùka yẹn sí lọ́wọ́. Òrùka náà ò ní gé sọnù, ọwọ́ náà ò ní gé sọnù. Ìfẹ́ náà ò ní ṣá, kò ní tí. Sign of love. Ó ti wọlé kanlẹ̀ o. Oh, it's okay. Now, Àjíkẹ́, sọmọkọ ẹ, oní forever will be submissive. Forever I will love you. It's already permanent. It's already permanent. What the Lord has done today is already permanent. Already permanent. Already permanent. What the Lord has done today, already permanent. Ẹ lè jókòó, ẹ jókòó. Ẹ jẹ́ kó exchange ring sí o. Please, friends, can you please go up and take some pictures?
Let Alhaji pass and the bride.
Ọmọ yìí mú ẹ. Àjíkẹ́ òní. Èpè ni.
Sọ fún pé mọ̀ lọ́mílẹ̀.
You look great.
Àjíkẹ́ Ọ̀kìn, aya Adé orí ọ̀kìn. Tí ò jẹ́ ọmọ tẹ̀yẹkẹyẹ. Flawless babes. Flawless Àjíkẹ́.
Báyọ̀ kọ́ débi o.
Àjíkẹ́ Ọ̀kìn. Aya Adé orí ọ̀kìn. Flawless babes. Àjíkẹ́ Adé orí ọ̀kìn. Òrékè níwà. Òrékè lẹ́wà. Òrékè níwà. Thank you very much. Thank you. Òrékè níwà. Òrékè lẹ́wà. Àbúrò mi, Àjíkẹ́, Àjíkẹ́ Ọ̀kìn. Aya Adé orí ọ̀kìn. Congratulations.
Oya, oya, kọ́ máa ṣe. Wọ́n máa ṣe.
Bọ̀bọ́ yẹn dà?
Ọ̀rẹ́ mi rèé. Ìyàwó ọ̀rẹ́ mi rèé.
Àmín o. Àmín o. Ọ̀túnba, oya.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.